Káàbọ̀ lọ́sẹ̀ yìí sórí ètò yín, ètò wa, Ilé Ẹ̀kọ́ Ìjìnlẹ̀. Ilé Ẹ̀kọ́ Ìjìnlẹ̀, níbi tí a ti ń ṣàgbéyẹ̀wò orísun àwọn òwe tí àwọn baba ńlá wa fi máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́, pè wá sí àkíyèsí, kì wá nílọ̀ tàbí gbà wá nímọ̀ràn, ká má bàa jìn sí kòtò ayé tàbí ká má bàa fẹnu kọ. Yorùbá ló làṣà, Yorùbá ló lèdè, Yorùbá ló ní ohun tí à ń pè ní ìwà ọmọlúàbí. Yorùbá a máa kẹ́kọ̀ọ́ lára ìṣẹ̀lẹ̀ àná àtẹ̀ní láti fi mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. Ìdí nìyí tá a fi gbé abala yìí kalẹ̀, torí bá bá pa òwe fún èèyàn, bí ò bá mọ orísun ẹ̀ tàbí ìtàn tó rọ̀ mọ́ òwe náà, kò ní í mọ̀túmọ̀ ẹ̀, ó lè gbé sódì lódì lódì ni ó sì máa hùwà. Ìyẹn gan ló jẹ́ á gbé abala yìí kalẹ̀ lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó wà lórí ẹ̀rọ ayélujára YouTube, tá a sì níwèé ìròyìn rẹ̀ tó ń jáde ní gbogbo ọjọ́ Monday. Òwe èwo la fẹ́ gbé yẹ̀wò lónìí? Òwe eléyìí ní agbára. Mo ṣe kábíyèsí sáláàfin ikú bàbá yèyé tí wọ́n wàjà lọ́jọ́sí, bàbá mi dáadáa, àpò ara fẹ́ra kù. Mo sì ṣe kábíyèsí sẹ́ Aláàfin tí ó tún jọ. Ìdí tí mo fi ń gbóṣùbà bàràbàtà bẹ̀ǹdẹ́ fún Aláàfin ni pé Ọ̀yọ́ nìtàn ta tí ó bí òwe ọ̀sẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Ìntọ́ ṣẹlẹ̀ lójú ayé ni nílùú Ọ̀yọ́. Bóun náà ṣe pa òwe ọ̀hún, wọn a máa pa pé ọmọ ọlọ́mọ ọ̀yá bọ̀ ọ́ bíi tara ẹni, tàbí kó sọ pé ọmọ ọlọ́mọ ọ̀yá bọ̀ ọ́ bíi ọmọ ẹni. Ọmọ ọlọ́mọ ọ̀yá bọ̀ ọ́, ìyẹn kò yá ní bíbọ́ bíi tọmọ ẹni. Kí ló ṣẹlẹ̀? Ìtàn tó ṣẹlẹ̀ láàfin Ọ̀yọ́ ni. Tí mo bá padà dé látòkè ọ̀hún, màá tú pẹrẹpẹrẹ ẹ máa rí wípé ayé pé méjì. Ẹni tí ò mọ nǹkan kan ni á ní òsáyé, ayé ń bẹ, èèyàn sì wà. Tí mo bá padà dé, ìtàn wo ló bí òwe yìí nílùú Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà? Mò ń bọ̀ ná, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ilé Ẹ̀kọ́ Ìjìnlẹ̀, níbi a ti fẹ́ gbé àkànṣe òwe tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́, ọmọ ọlọ́mọ ọ̀yá bọ̀ ọ́ bíi tara ẹni. Ẹ̀yin àgbà, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ àwọn bàbá wa, ẹ lọ béèrè lọ́wọ́ wọn, ẹ bi wọ́n léèrè pé ìrẹsẹ̀ òtùá, wọ́n á tún máa pè ní ẹsẹ̀ kan ọ̀la, ìrẹsẹ̀ òtùá, ẹsẹ̀ Ifá kan ní jẹ́ bẹ́ẹ̀. Ẹsẹ̀ Ifá yìí fi ìdí ìtàn yìí múlẹ̀. Ó sọ nípa ìtàn yìí, ẹ lọ kà á. Nígbà ìwáṣẹ̀ láyé àwọn baba ńlá baba wa, nígbà Yorùbá ṣẹ̀, ọkùnrin kan ń bẹ tá à ń pè ní Aláṣọ Mẹ́ta Òkè Àpá. Aláṣọ Mẹ́ta Òkè Àpá, ẹnìkan ní jẹ́ bẹ́ẹ̀. Ọkùnrin tí mò ń sọ yìí, àìmọye èèyàn ló ti lò tán rẹ̀ lẹ́dà láti fi kọ ìtàn kẹ́ ẹ lè mọ̀ wípé Yorùbá jẹ́. Ọkùnrin yìí ni ó ní kinní kan lórí, àṣọ ni wọ́n ń pè é. Àṣọ tí mo wá ń sọ yìí, mẹ́ta ni. Àṣọ mẹ́tẹ̀ẹ̀ta ló sì ní ìtumọ̀ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ọkùnrin jẹ́ alágbára ọkùnrin. Ògùn wà, alágbára ni. Tí wọ́n bá sọ pé Ògún wà, Ògún wà. Ẹ má sì gbàgbé pé nígbà ìwáṣẹ̀, Ọ̀yọ́ lágbára pín sí o. Ohun gbogbo tí wọ́n bá ṣe, Ọ̀yọ́ lẹ́jọ́ pín sí. Aláàfin ní ń darí gbà. Ọkùnrin aláṣọ mẹ́ta òkè àpá yìí wá wò pé ẹni dúró, bó ń ṣe lágbára tó yẹ kóun ó lówó, kóun ó fà jùlọ Aláàfin Ọ̀yọ́, kóun ó máa gba nǹkan lọ́wọ́ ẹ̀ bíi pé Aláàfin sàn sákọ́lẹ̀ tí ò ṣẹlẹ̀ rí. Ọkùnrin gbéra òun nìkan, ó lọ sọ́yọ́. Ó dọ̀yọ́ pa Aláàfin àti gbogbo ìjòyè. Wọ́n ti gbúròó ẹ̀ pa lágbára ọkùnrin ni. Aláàfin ìgbà náà mọ̀ bí ó ṣe mú. Ó sọ fọ́láàfin o, ó ní bí mo ṣe wà, èmi ni aláṣọ mẹ́ta òkè àpá, aṣọ mẹ́ta ń bẹ lórí mi, ó sì ní ìtumọ̀ tí kọ̀ọ̀kan dúró lé. Màá máa wá sóde Ọ̀yọ́ lọ́dọọdún, màá wá máa bí pé kí ni ìtumọ̀ àṣọ tó wà lórí mi.
Bẹ́ẹ̀ bá ti mọ̀ ọ́, ẹ tètè ya wá ẹ̀bùn, owó, aṣọ kó pọ̀ rẹpẹtẹ kẹwàá onígbà. Bí ẹ bá fi fún mi, Aláàfin máa jẹ Ọ̀yọ́ run. Aláàfin ọ̀fẹ́ kọ́yọ̀ ó tú. Ó pọ̀ ìwọ̀n Ọ̀yọ́ Mèsì, ó pe gbogbo wọn sípàdé. Bó o la ṣe ṣe, ta ni ọmọ tún máa so mẹ́ta? Wọ́n gbé fàjànlẹ̀, Ifá fìdí rẹmi pẹ́kẹ́. Ifá ọ̀sọ̀ tún máa so mẹ́ta. Báyìí ni aláṣọ mẹ́ta Òkè Àpá ń wá sí ìlú Ọ̀yọ́ lọ́dọọdún. Tó bá ti dé, àbí wọ́n léèrè, ẹ ǹlẹ́ o Aláàfin àti gbogbo òjòyè rẹ̀ àti gbogbo ìlú, kí ni túmọ̀ àṣọ mẹ́ta orí mi? Lọ́ba máa wò alẹ́bùn mi dà. Lẹ́sẹ̀kẹsẹ̀ Aláàfin ó ti tọ́jú ẹ̀bùn lẹ̀ o, akasọ, akówó, akólọ. Bí aláṣọ mẹ́ta Òkè Àpá ṣe ń jẹ Ọ̀yọ́ rèé lọ́dọọdún, inú Aláàfin ò dùn gẹ́gẹ́ bí alágbára ilẹ̀ Yorùbá. Bí báwo ni ẹnìkan ó ṣe pé rẹ̀ ní alágbára tí ọmọ halẹ̀ mọ́dìdí ìlú, ibi agbára pín sí, ibi àṣẹ pín sí? Ṣùgbọ́n Aláàfin ọ̀rọ̀ gbọ́n dá sí, ó ṣèwádìí títí, wọn ò rí di aláṣọ mẹ́ta Òkè Àpá. Bẹ́ẹ̀ láláṣọ mẹ́ta Òkè Àpá ń wá lọ́dọọdún. Tó bá wá ń bọ̀ nílùú Ọ̀yọ́, aláṣọ mẹ́ta Òkè Àpá rò òrò ìró, ìró nìkan lọ́mọ ń ró sídìí, gbogbo ara rẹ̀ òkè báyìí á wà ní òò, àárò ìró sídìí. Ìró tí aláṣọ mẹ́ta Òkè Àpá ń ró yìí, ọmọbìnrin tí ò tí ì mọkùnrin rí, ìró ẹ̀ ló gbọ́dọ̀ jẹ́. Bó ṣe máa ń wà nù. Tó bá dẹ̀ ti dọ́dọ̀ Aláàfin, tó bá ti béèrè lọ́wọ́ wọn, ta ni nínú yín tí ó sọ̀túnmọ́ àṣọ mẹ́ta tí ń bẹ lórí mi yìí? Ó ti mọ̀ pé wọn ò ní mọ̀ àtúgbẹ̀bùn. Ó wá yá, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti fìyà jẹ wọ́n lóde Ọ̀yọ́, Aláàfin ṣe bí ọkùnrin, ó pe àwọn Ọ̀yọ́mèsì, wọ́n bẹ̀rẹ̀ pàdé. Oníbẹ̀rù bá kòkè tó bá kanlẹ̀, ó níbi táwọn bàbá wa ń gbé sí. Ta la láṣọ mẹ́ta Òkè Àpá? Ẹ wádìí ẹ̀, nbò ní ń gbé? Ta ni ìyàwó ẹ̀? Ẹni bá rí kábíyèsí ọ̀dà lọ́lá. Báyìí ló da àwọn èèyàn ta àwọn ìwẹ̀fà. Wọ́n tọpasẹ̀ aláṣọ mẹ́ta Òkè Àpá délé rẹ̀ lódì kejì ìlú tí ń gbé. Wọ́n rí ìyàwó àtọmọ ẹ̀. Báyìí ni Aláàfin Ọ̀yọ́ ọ̀gbà náà lọ ránṣẹ́ sí ìyàwó aláṣọ mẹ́ta Òkè Àpá wá. Wọ́n gbé ohun tí ń pè ní owó fún un, owó tí dẹ́rù bòsì. Inú ìyàwó aláṣọ mẹ́ta Òkè Àpá dùn. Ń gbà gbé owó àtẹ̀bọ̀ fún pé òun ní odidi Aláàfin dá lọ́lá báyìí. Ó fẹ́ máa lọ́lá. Aláàfin àtọ̀yọ́mèsì pé a ti dá ọ lọ́lá, ó ti darapọ̀ látòní lọ dọmọnú ààfin. Ohunkóhun tó o bá fẹ́ mọ̀ wá sáàfin lọ́dọọdún, ọ̀ mọ̀ fún ọ lẹ́bùn. Ẹ ṣé o. Ṣùgbọ́n àwa náà ní ìdìrànlọ́wọ́ ẹ̀ kan o. Ó ní kò sí ohunkóhun tẹ́ ẹ bí mi tí n ò ní ṣe fún yín. Ẹ̀yin olólùfẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, kẹ́ ẹ tó ṣèlérí, ẹ jẹ́ ya máa rò dáadáa. Aláàfin béèrè pé sọ sọ wípé kò sí ohunkóhun tá a béèrè tó ní? Ó ní bẹ́ẹ̀ ni. Ọlọ́dà àfẹ́kú fún ọ, àfárùn fún ọ, a nífẹ̀ẹ́ rẹ, a sì nífẹ̀ẹ́ ọkọ rẹ. Dákun, kí ni ìtumọ̀ àṣọ mẹ́ta tó wà lórí ọkọ rẹ? Ó bá yàwó aláṣọ mẹ́ta Òkè Àpá lójijì. Ṣùgbọ́n kọ̀lọ̀fín kan ń bẹ̀ ń bẹ̀ tí ń sọ fún yín tó bá yá kí n tó parí ìtàn yìí. Ìyàwó aláṣọ mẹ́ta Òkè Àpá ṣe bí obìnrin, owó wọ̀ lójú àti gbogbo ọlá. Ó mọ̀ pé Aláàfin lágbára láti sọ pé kí wọ́n pa òun tí ò bá dáhùn. Báyìí ló sọ̀túnmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta fún Aláàfin. Wọ́n ní kó máa lọ. Ó bá tiẹ̀ lọ. Ọdún tó tẹ̀lé, aláṣọ mẹ́ta Òkè Àpá tó rorò ẹ̀ dé. Ó rẹ́rìn-ín, ó wọ ààfin lọ́yọ̀ọ́. Àwọn Ọ̀yọ́mèsì àgbà gbogbo ìlú ti kún bàbí. Aláṣọ mẹ́ta Òkè Àpá ní kábíyèsí, kí ni ìtumọ̀ àṣọ mẹ́ta tó wà lórí mi? Ẹ bá ń kẹ́bùn mi. Aláàfin wá fẹ́ yẹ̀yẹ́ aláṣọ mẹ́ta Òkè Àpá. Ọmọ kékeré léńjẹ léńjẹ náà fi dáǹsí lẹ́nu. Ọmọ yìí dìde, ó ní àṣọ mẹ́ta ní ń bẹ lórí ẹ. Èkínní, ìtumọ̀ rẹ̀ ní oorun ọ̀mọ́kú. Èkejì, obìnrin kò ṣeé finú hàn. Ẹ̀kẹta, ọmọ ọlọ́mọ òyàbọ̀ bí ọmọ ẹni. Ńgbà tó sọ, ìbànújẹ́ bá aláṣọ mẹ́ta Òkè Àpá pé ha, níbo làwo ti ya? Lẹ́sẹ̀kẹsẹ̀ Aláàfin ní kàn mú kàn lọ fi sídìí Ògún. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ̀. Aláàfin wá wò ó pé irú ikú wo ni ká fi pa á? Ká máa pa díẹ̀díẹ̀ ni torí ìyà tó ti fi jẹ wá lọ́yọ̀ọ́, àbí ká pa á lójijì? Ẹ̀kan kan tiẹ̀ sómọ́dì Ògún. Ṣe é mọ̀ pé nígbà ìwáṣẹ̀ mo ti sọ fún wa láìmọye ìgbà, wọ́n bẹ́rí èèyàn fógun bí ìgbà kan bẹ́rí ajá ni. Ẹ̀ ń bá ti ṣẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ pin sí. Tàláàfin bá sọ pé ẹ bẹ́rí ẹ̀ sógun, wọ́n bẹ́rí ẹ̀ sógun ni, kò sí ní tí ó ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn mi, wọ́n mú ọjọ́ ayẹyẹ pé àwọn ṣayẹyẹ kó tó di pé abẹ́rí aláṣọ mẹ́ta òkè àpá títí ń yẹ̀yẹ́ wa nílùú Ọ̀yọ́. Àwọn ọjọ́ ayẹyẹ fún un. Níjọ́ tán mọ́jọ́ ayẹyẹ, wọ́n ránṣẹ́ síyàwó aláṣọ àtọmọ kan ṣoṣo tó bí. Bí wọ́n ṣe dé, Ọ̀yọ́mèsì àti Aláàfin wọ́n ṣèpàdé. Wọ́n parí ìpàdé, gbogbo ẹ̀ ń dùn, wọ́n ń jó, wọ́n ń yọ̀ pé ààrẹ yìí ọ̀tá wa, àbẹ̀rí ọ̀tá wa. Ibi ẹ̀ tí ń jó, wọ́n ń yọ̀, lójijì nìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Ọmọ aláṣọ mẹ́ta òkè àpá tí ò tí ì tọ́mọ ọdún 10, obìnrin ọ̀nàwó ní, "Kábíyèsí, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ orí adé." Àánú ṣe Aláàfin Ọ̀yọ́, ó ní, "Kí ló fẹ́?" Ṣe é mọ́ gbàgbé pé ìyàwó aláṣọ mẹ́ta òkè àpá ti ṣe wọ́n lóore, ó di dandan kó gbọ́rọ̀ ẹ̀. Tómijé lójú, ó ní, "Ẹ jọ̀ọ́, mo fẹ́ gba nǹkan kan." Aláàfin ní, "Kí ló fẹ́?" Ó ní, "Bàbá tó dúró ìbàbá mi, ìró mi ni wọ́n máa ń ró wá ní gbogbo ìgbà tí wọ́n bá ń bọ̀ nílùú Ọ̀yọ́. Eléyìí tán ró wá yìí, ẹ bá ń gbà á kó tó di pé ẹ bẹ́ wọn lórí." Ní gbogbo wọn ṣe lóde Ọ̀yọ́ àtàláàfin pé wọ́n fẹ́ pa bàbá ẹ. Ẹ̀bẹ̀ tó bẹ̀ ni pé kàn kọ́kọ́ já sí òwò kún fún ọ nírò. Kí ló dé? Ẹ̀yin olólùfẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ìkórìtà yìí ni ìṣẹ̀lẹ̀ tó bí òwe yìí ti ṣẹlẹ̀. Aláṣọ mẹ́ta òkè àpá gbójú sókè, ó wọlẹ̀, ó gbójú sókè, ó wọlẹ̀. Ó ní, "Ẹ fún mi láàyè kí n sọ̀rọ̀." Aláàfin ní, "Sọ̀rọ̀ ká tó gba ìró ìdí ẹ̀ fọ́mẹ." Ó ní kí gbogbo èèyàn jẹ́ ẹ̀kọ́ fún gbogbo èèyàn. Ó ní lóòótọ́, àṣọ mẹ́ta tó wà lórí mi yìí, àkọ́kọ́ ń bẹ̀, ìtumọ̀ rẹ̀ ní oorun ọ̀mọ́kú, pé bí wọ́n fẹ́ pààyàn lọ́la, tóorùn bá dé, kò ní sọ pé kó nítọ̀ wọ́n má sùn. Nígbà tó bá jí ni ó tún bẹ̀rẹ̀ sí padà bẹ̀rẹ̀ ìrònú pé ha, wọ́n mọ̀ pa mí lọ́la. Bó oorun bá ti dé, agbàtọ̀wọ́ ọmọdé, agbàtọ̀wọ́ àgbàlagbà. Ó ní ìkejì, obìnrin kò ṣeé finú hàn. Ó ní ìyàwó mi tẹ́ ń wò yìí, agbára ni mo fi gbà lọ́wọ́ ọkọ ẹ̀. Ìgbà mo gbà lọ́wọ́ ọkọ ẹ̀, ìfẹ́ ló rú bò mí lójú ni mo fi fìdí agbára mi hàn pé agbára mẹ́ta ń bẹ lórí mi, ìtumọ̀ ẹ̀ rèé báyìí báyìí. Ó ní kó tó di pé wá gbàbọ̀dì fún mi, tòró nìkan ṣoṣo lọ́mọdé àpamọ́. Ọwọ́ á ní ìkẹta, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o, pé ọmọbìnrin yìí béèrè ìró tí mò ń ro wá. Ó ní lóòótọ́ àṣírí agbára ni ìró ọmọbìnrin tí ò bá tí ì bàlágà, tí ò rí ilé ọkọ rí, mo gbọ́dọ̀ ro tí n bá ń bọ̀ wá jà yín lógun, kágbára yín ọmọ bá ká mi. Ó ní ṣùgbọ́n ọmọ yìí tẹ́ ẹ rí bí ọmọ mi, ó níyàwó tí mo gbàgbóyún ẹ̀ wá ni. Ó ní mo wá ń bọ̀ bí ọmọ mi. Ó ní ìyẹlẹ fi mọ̀ wípé ọmọ ọlọ́mọ ọ̀yábọ̀ bí ọmọ ẹni, pé tó bá jọmọ mi ni, ẹkún kẹ́ ẹ mọ́ pa mí ní òsùn, kì í ṣe ẹkún aṣọ rẹ̀ lásánlàsàn. Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí kan ọba Aláàfin lọ́kàn. Ó wò pé ọmọ ọlọ́mọ ọ̀yábọ̀ bí ọmọ ẹni. Ibi òwe yìí ti jáde nìyẹn o, pé ọmọ ọlọ́mọ ọ̀yábọ̀ bí ọmọ ẹni, ohun tó bí òwe yìí. Ìtàn tí mo sọ yìí sì wà nínú Ìrẹsẹ̀ Òtúà. Ìrẹsẹ̀ Òtúà, tẹ́ ẹ bá débẹ̀, ẹ bá ń bẹ̀. Ọmọ ọlọ́mọ ọ̀yábọ̀ bí ọmọ ẹni. Ẹ̀yin olólùfẹ́ ètò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jágàn, Ọlọ́run Olódùmarè ó sọ ọmọ tí ń fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún ọmọ, tẹ́ ẹ sọmọ ọlọ́mọdọ́mọ, lágbára aláwòrábí, lágbára Olódùmarè, lágbára Ọlọ́run ọba, Ọlọ́run ó dùn yín nú. Ibi òwe ti jáde nìyí. Bí ọmọ bá wá ń ṣe bí ọmọ àlè sí bàbá, àwọn àgbà mọ̀ pé ẹ ti ní yóò ṣe ọmọ ọlọ́mọ ọ̀yábọ̀.
Bí ọmọ ẹni. Ṣé ẹ mọ̀ pé láyé ìgbà kan àwọn bàbá wa máa ń gbàyàwó kiri ni? Tán bá gbàyàwó wọn á tún máa gbọmọ ẹ̀ mọ́. Tó bá ti wá sí wàgù wọn ni ilé tí ń tòrò, ọmọ ọlọ́mọ ìyàbọ̀ bí ọmọ ẹni. Ẹni tí ò bá mọ̀ tán yìí kò ní í mọ ìtumọ̀ òwe tí wọ́n ń sọ. Ẹ jẹ́ á tún dá dúró báyìí lọ́sẹ̀ yìí. Á tún pàdé lágbára Ọlọ́run Ọba lọ́sẹ̀ tí ń bọ̀. Àdúrà mi ni wípé kinní kan ò ní ṣe wá, burúkú ò ní súnmọ́ ilé wa. Ẹ máa wo tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ẹ dẹ̀ máa pín káàkiri. Ẹ máa ra ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ ajé Monday. 200 náírà péré, 200 ni ìwé ọ̀hún dáa pọ̀. Ó lágbẹnusọ ọmọ káàró òjìrè. Bọ́yẹ ní ìbéèrè tàbẹ́ fẹ́ pè wá, orí nọ́mbà yìí ni kẹ́ ẹ pè wá sí: 08052009427, 08052009427. Títí ọ̀sẹ̀ tí ń bọ̀, aburú kankan ò ní ṣẹlẹ̀ lọ́dọ̀ gbogbo wa. Ẹ máa rántí pé ọmọ ọlọ́mọ ọ̀yá bíi tọmọ ẹni. Ire o.